Ẹ bá mi pè MK, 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 K, K, MK, Mr. MK, ọ̀rọ̀ yìí tójú ṣùwà. Ilé-kílẹ̀ kọ́ tẹ́nìkan ò kọ́ rí, Mr. MK yóò ṣe bí alákọ̀rí, àgbà wà búra béwé ò ṣe é rí. Káfogún ọdún pilẹ̀ wèrè, ìjọ wo láàbù gíjẹ? Wọ́n fi ẹjọba ò ṣàwúre ṣo fẹ́ dọlọ́run. Okùn ọrùn kò yẹ adìrẹ, Mr. MK ẹ ṣọ́ra ṣe. Adigunlukun fikú ṣeré, Mr. MK ṣọ́ra ṣe. MK ọ̀rọ̀ yìí tójú ṣúwa. Ẹ bá mi pè MK, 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 K, K, MK, Mr. MK, ọ̀rọ̀ yìí tójú ṣúwa.
Báwo ni? Who are you?
Yakubu sir.
Yakubu. Yakubu kan wà bí Yakubu kí ni?
Yakubu sir.
Yakubu, Yakubu. Sọ fún ẹ pé èmi Ẹ̀mùké ni mo nílé yìí sìn.
Ah, sir, ṣe sir, ẹ̀ náà ni.
Ah! Mr. Ẹ̀mùké ló ní kọ́pà dúró o, mo ṣe ráyè o. So, ìjẹ́jẹ́ o, tó bá ti jẹ́jẹ́ màá sàfihàn o.
Yes, sir.
Wọ́n ti wá kó ẹrù mi sínú apartment mi. And you need to be careful with this luggage. Kí ló dé?
Luggage.
Luggage, no, luggage.
Luggage.
Kò gbọ́dọ̀. Ara ẹ̀ náà nìyẹn, àníkọ́ lọ sí school, ẹlẹ́fẹ́ ṣe shoemaker. Jọ, that bag is a Gucci bag. Kí ni mo pè é? Gucci. Gucci. No, Gucci, Gucci, Gucci. So be careful, be careful. Thank you, thank you, thank you. Jẹ́ kí n ṣílẹ̀kùn fún ẹ kó bá mi pẹ́ lóṣooṣọ́. Báwo bẹ́ẹ̀ wọlé? Ó ṣe. Yakubu, jẹ́ kí o, jẹ́ kí o, jẹ́ kí o, má dànù o, be careful o. Rọra ọba dà lọ, Yakubu, be careful, be careful. Ẹ bá mi ṣí kọ́lẹ̀, ẹ bá mi ṣí kọ́lẹ̀, wonderful, wonderful. Yọ kejì. This is a Gucci bag. Be careful, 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 gently. Rọra, Gucci ni o, Gucci ni o. Wonderful. Má bẹ̀rẹ̀ oṣù wọn tẹ̀lé ẹ̀. Wonderful. Ah, ah, this is a very wonderful compound. Mo ṣe máa ń láìkí compound tó ní ìfúnra. Yakubu, ah, jẹ́ kí n wá ọ̀pọ̀ fún ẹ. Ah, mo ti gbàgbé, ṣe wọ́n pé dọ́là ló kó dé ilẹ̀ tí ṣe. Àmọ́ àjọ nípa ṣe gbọ́. Mo pa sí géètì. Ẹ̀ ẹ̀ ah ah, very beautiful compound. Àmọ́, I don't know about the tenants staying here, but then I need to communicate with them. Ará àdúgbò, Ẹ̀mùké ti dé o. This is Ẹ̀mùké oníkébè. Ẹ̀mùké tí ò ní ké, Ẹ̀mùké the developer. Àkọ́kọ́ ni ẹni tí ò bá ti gba títẹ̀ Ẹ̀mùké á gba quit notice. Kí ni mo sọ? Á gba quit notice. Ẹ̀mùké ò fẹ́ kátikàti. Ẹ̀mùké ò dẹ̀ fẹ́ mọ́yọ̀mọ́yọ́. Ẹni tí ò bá lè tẹ̀lé instruction àti ìlànà Ẹ̀mùké, á ṣe kí ni? Á gba quit notice.
Ẹ bá mi pè MK, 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 K, K, MK, Mr.
Kí ni mo sọ? Á gba
MK, ọ̀rọ̀ yìí tójú ṣúwa. Ilé-kílẹ̀ kọ́ tẹ́nìkan ò kọ́ rí, Mr. MK yóò ṣe bí alákọ̀rí, àgbà wà búra béwé ò ṣe é rí. Káfogún ọdún pilẹ̀ wèrè, ìjọ wo láàbù gíjẹ? Wọ́n fi ẹjọba ò ṣàwúre ṣo fẹ́ dọlọ́run. Okùn ọrùn kò yẹ adìrẹ, Mr. MK ṣọ́ra ṣe. Adigunlukun fikú ṣeré, Mr. MK ṣọ́ra ṣe. MK ọ̀rọ̀ yìí tójú ṣúwa. Ẹ bá mi pè MK, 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 K, K, MK, Mr. MK, ọ̀rọ̀ yìí tójú ṣúwa.
See your life. Ó ṣe ṣe ṣe.
Problem o, but ọ̀rẹ́ mi ni o, òun ni o. Ǹjọ́ ṣé o máa lè tẹ̀lé wa lọ? Because ọmọ mọ́mì ni wọ́n ti.
Babe, kí ló tó máa ń sọ̀rọ̀ báyìí? Ṣé bó ló mọ̀ pé mo ní date with boyfriend mi? Ah! But Smart, nítorí títí yín. I'm gonna come with you. And mo fẹ́ jó.
No, wait, wait. O ṣáà ti rí i pé àjọ lọ ní.
Yes o.
Wow.
Ọmọ ọmọ ẹgbẹ́ mi sí ayé mi tí mo jẹ rí. Mo fẹ́ gbé mi sí fàájì tí mi ò rí.
Wàá mu ẹnẹsí, wàá mu bérò.
Oh my
God. Wo, ṣé o ti mú kaloró sí o?
Oh my God.
O ti rí wo picture tí mo send sí ẹ.
Wow.
Kó lọ wọ lánàá.
Wow.
Jẹ ni. Ṣé kí ló fi baby mi pè?
Hey, ọmọ ẹ jẹ́ mọ́
Ọmọ ó dàbí pé ó àwa ṣe mi ò kàn fẹ́ kó miss tèmi ni mo mọ̀ kó ti miss tàbí wàá mú.
Smart, smart. Mo sọ̀rọ̀ pé ojú mi ò lè tàn mí jẹjẹ. Smart, smart. Ìwọ rèé. Smart ẹ smart. So máa ń débi báyìí náà. Wọ́n kàn wó pé ìgbà tí everywhere tọ́, àdúgbò tọ́, kò sí kankan. Pẹ̀lú kẹ́mi náà ṣe lórí wọlé kìtẹ̀ ṣe é tó bọ̀.
Àwọn ọmọ ìtẹ́ wá sí lásán, wọn àìjọ àárín pa.
Wonderful.
Bá Tuale for the man.
Wonderful.
Orí yín mo yó lẹ́yìn. Ríà Tuale.
Ṣé ìrẹ́lẹ̀ làwọn méjì? Ìgbádùn, ìgbádùn.
Bàbá kò ní bẹ́ẹ̀ làwọn ọmọ.
Smart. Àwọn méjèèjì báwo ti jẹ́ sí ẹ̀gbọ́n? Kàkà ọmọ tó dúdú yẹn. Smart. Ọ̀rẹ́ kò bí mi, ọ̀pẹ́ àgbà ni mo ti kọ́ àdúgbò yìí. Àdúgbò tí wàá bọ́ọ̀rìn jù. Kò tẹ̀ pé tí bá lè rúru ọmọ yẹn, ẹ́ ló máa fi ṣe ìwọ́n mẹ́. Dúdú yẹn, dúdú yẹn. Ló máa fi ṣe pé pé pé. Ẹ yẹ ẹ mo pé tí ètò ṣàwọ̀ yẹn bá pa sí báyìí.
Ẹ dẹ̀ ṣe ẹ̀gbọ́n mi mú.
Dùn gan.
Ó ṣe jẹ́ òun wọlé fẹ́.
Smart, ìyẹn lè má bèrè yẹn. Èmi ẹ̀mú kéèmì, ó mọ̀ kan. Tó bá fún lọ́mọ yìí. Kí ni mo lè ṣe fún ẹ o? Ọmọ mi ò smart. Wàá tẹ́wọ́ sí ẹ. Wàá tẹ́wọ́ sí ẹ gidi gan. Mi máa ṣeré. Smart, ọmọ mi o, ọmọ mi o, ọmọ mi o, láti bẹ̀rẹ̀ lọ́ba, ẹ̀lú kẹ́mà ni. Kò síbi tí mò ń nílẹ̀ ní àdúgbò yìí tó fi dé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àwọn politician ń wá mi gidi gan nù. Wọ́n ní pé a ti senator, àwọn kan ní wá kí wá sí governor. Nǹkan tẹ̀wé pé ó ní ìfẹ́ wàhálà ìjà rí jẹ́ kí wọ́n máa já ìmì jẹ́jẹ́jẹ́. Mo lówó gan, àfọ́pà ẹ̀ jẹ́. Ọmọ yẹn tó gan, ó ní lọ́pọ̀.
Wọ́n á gbé fún ẹ, má wọ̀. Ọtí di tí ẹ má wọlé.
Smart, òun sọ fún mi pé ọmọ yìí ó ti dá tèmi débi. Smart, màmá gbádùn mi o. Màmá sórí fún ẹ o. Má wọrí, má jẹ́ sọ̀rọ̀ jù.
Àgbàlagbà.
Smart ẹ smart. Ọ̀rọ̀ ló ṣọ̀.
Babe, ṣé wọ́n kì í?
Ìwọ àtàwọn bàbá àdúgbò rẹ̀ ṣá.
Nǹkan tí ẹ rò ó pé kí mo lè ṣe fẹ́ fọ́ tó ṣe fún mi lénìí o. Bá ń fẹ́ jọ ẹ́ lójú. Kákọ́ pẹ̀ láti bíbá yìí náà. Ṣé ní gbogbo títẹ̀ mo ní? Ẹ́ àparẹ́. Ìjẹ́ tí máa mú lẹ́yìn eléyìí. Àtúparẹ́. Kí wọ́n ọ̀dà fún kọ́ọ̀bì pepper soup. Ẹ́ káùtì. Gbogbo ẹ̀ lọ́nà ẹ̀ ọ̀dà. Ẹ sọ fún wa pé èmi ẹ̀mú pé oníkébè máa sanwó ẹ̀ nílẹ̀.
Bá mi tó ṣú ọ̀.
I got you.
Oya.
I got you. Ṣé gbogbo bíìlì? Àwọn ọmọ tó rẹ́ta o. The manager pé èmi ẹ̀mú pé oníkébè. I clear the bill.
Oya.
I got you. I clear the bill.
Oya, Tuale.
Ó ti gbà mí nígbà òjò. Àgbà yín nígbà ẹ̀rùn.
Oya.
Smart, smart. Tó ṣe bá yẹ ẹjú ńkọ́.
Ó máa yẹ. Oya.
Àbúrò buwọ́ ìnà kí ló pa ilé rìn, what is it?
Ó máa gbọ́ máa gbàyà yẹn. Máa gbàyà mú yẹn. Inú láìkan náà méjì.
Ọ̀rẹ́ mi, àgbà tó padà lọ́kọ̀ọ́. Ọ̀rẹ́ mi ló wá jẹ́. Pé ó máa ní.
Please, please, please. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ mí, ṣe mọ̀ pé mi ò like ọkùnrin tó bá ní nǹkan, àgàgà tó tún wá sàn.
Hey, I know, I know, but you have to manage this man. Wà á manage ẹ̀ wò gbogbo nǹkan tó ṣe gidigidi yẹn, wà á manage ẹ̀ ní, ṣùgbọ́n o ṣáà mọ̀ pé babe mi ni, àbí? So ìwọ, you have to manage him, okay? No, you will manage babe. Ṣebí ó máa manage ẹ̀.
Ẹni pé mò ń wọ̀ yìí, wọ gangan ló like.
Wait, stop, kò fọ́ mi. Àwa ìwọ fọ́ mi, to be sincere, wait. Na ò ń ṣeré ni o, mọ̀ kó ń ṣeré. Ó ń ṣeré.
Má worry. One hour meeting, pé mo sọ fún lókè sí problem, ṣùgbọ́n calm down.
Baby, stop now, kò fọ́ mi now. Baby, stop, mi ò like ẹ̀, kò fọ́ mi. Wait o, baby. Èmi kẹ. Àti ìgbà tí màá yẹn ti wọlé tó ti kó sínú ọ̀rọ̀ ẹ̀bùgbà lórí trọ́sà tó tún fi tán yẹn, àti ìgbà yẹn mo ti rò pé nǹkan kan ń jẹun lórí wọn.
She baby, smart. Ah, ah, irúfẹ́ yìí tún lágbára o. Ẹni àwọn máa sàn yẹn later.
Imagine.
Aago love o.
Ẹ bá mi pè ẹ̀mùké, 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 ẹ̀mùké kéké o, ẹ̀mùké, Mr. Ẹ̀mùké o, ọ̀rọ̀ yìí tójú ṣùwà.
Ó máa ń ṣe báyìí náà, Ṣayọ̀ baby. Torí mo sọ fún ẹ pé má worry. Ẹ má worry, ẹ̀ náà kí ni? Don't do this now. Ọ̀rọ̀ bá ti kú.
Abeg, please just stop it. Eh? Ah, kí ni gan? Òun wà máa expect nǹkan látọ̀dọ̀ mi látọjọ́ ẹ̀. Èmi náà dẹ̀ ń bí ẹlẹ́rìí nǹkan. Mo ní kó fún mi lówó. Àgbẹ̀sọ̀ owó pásọ̀ mi ń bọ̀ láti owó mi. Ṣé o fẹ́ kó rìn ni? Kó fún mi lówó kí n fi clear ẹ̀.
Ẹ ṣé mo kàn yẹn, ṣé mo kàn? Kẹ́kọ̀ọ́ ṣe ẹ̀kọ́ yìí. Ẹ bá ti ṣe ẹ̀kọ́ yìí, wọ́n tẹ́wọ́ sí ẹ̀. Wọ́n tẹ́wọ́ sí ẹ̀. Mẹ́tọ̀ mi ò dáa.
Ó dàbí pé rírí tẹ̀lé mi lọ́dọ̀ mi rẹ̀, òun ló fún mi ní God láti máa gbé súnmọ́ mi, máa gbé súnmọ́ mi, àbí?
Ẹ ọ wọ ọ wọ
Abeg, abeg, mi ò like ẹ̀ náà, kí gbogbo eléyìí tó gbé súnmọ́ mi náà. Ah, no, okay, tó bá ti ready láti ṣe nǹkan tí mo fẹ́, then you can call me, I will do it for you too. Good day.
Ṣayọ̀! Ọmọ yìí bọ̀ lọ. Bàbá ti wà. Owó kò gbá gidi. Pẹ̀lú gbogbo nǹkan tí mo mix yẹn, mo fẹ́ ṣe báyìí o. Ọmọ yìí lọ. Èmi Ẹ̀mùké. Ó lọ. Fún rẹ̀. I'll catch you again. I will catch you again. But wọ́n á ṣe báyìí o. It's okay.
Ẹ bá mi pè ẹ̀mùké, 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 ẹ̀mùké kéké o, ẹ̀mùké.
Stop jàre.
Ẹ̀mùké o, ọ̀rọ̀ yìí tójú
Stop it. Baby, mo má jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ tá à ń sọ lóyún o. Dàmọ́ assignment tó fún mi nípa máa yẹn, ó ti le jù jàre. Ah, máa yẹn stubborn ní. Ah, máa yẹn stubborn gan o. Máa yẹn láwọn fẹ́ stingy. Tí má ti béèrè anything lọ́wọ́ ẹ̀, kò ready láti fún mi. Tó bá wá máa jàjà wá fún mi lówó, bí kó máa fún mi ní 2 gig data, kó máa fún mi ní ₦10,000. 2 gig data yẹn wà mọ̀ nǹkan. Tó bá ti send ẹ̀ tán, immediately báyìí, video call ni. Ó máa make sure pé òun lò fún video call tán ni. ₦10,000 tó bá máa send sí mi. Transport ló máa tún fi ṣe kí n tún wá máa bọ̀ wọ́n. Ó ṣáà máa insist lórí wípé tó wọn bàbá mi sùn báyìí pé kò ní fún mi ní nǹkan ni. Who does that?
Normal thing ni, baby, calm down. Normal thing. Jama àwọn ọkọ̀ máa ṣe, a máa gbé street wọ̀. Ṣùyẹ bẹ́ẹ̀, máa gbé street wọ̀. Ọmọ àwọn ọmọ yahoo yẹn.
Ẹ kí ni ìyàwó mi ṣe náà?
Ọmọ ọmọ dáadáa. Ọmọ àwọn level tó máa tí orí client ò bá straight. Wọ́n ti máa straight ẹ̀ o.
Wait o, wait o. Tí mo bá understand tó sọ dáadáa, o fẹ́ máa gbé àwọn local kìíní yẹn wọ̀.
Normal thing. Get ẹ̀.
Okay, how are you sure wípé tá a bá ṣe yẹn kò ní affect tèmi?
Ṣé màá rí ẹ báyìí, màá lù sí irú nǹkan báyìí torí bàbá yẹn? Ṣé òun wá yìí?
Mi ò fẹ́ nǹkan tó máa affect mi o, because máa yẹn ṣe kìíní o.
Láíláí, kò lè affect ẹ.
Okay, kò tí àní sọ pé òun fẹ́ bá mi sùn.
Mo ní anything tó bá béèrè lọ́wọ́ tó bá ti lọ́ọ̀kẹ́ tán, anything, bí you anything, ilé ni o, owó ni o, anything, mọ́tò, ó máa fún ẹ everything láì ní anything pẹ̀lú ẹ.
Okay, ó máa tún ra mọ́tò fún mi, everything fún mi. Wow. That's my baby. That's my baby. Wọ́n ń tẹ́ kí wọ́n máa lọ, ṣùgbọ́n pé mo sọ fún ẹ pé mo fẹ́ lọ́dọ̀ àǹtí.
Kò sí wàhálà, má gbàgbé fan ẹ pé gbàgbé last time ilé ẹ̀ bẹ́ẹ̀ mú síta bí báyìí, má bàa gbàgbé.
Thank you, baby.
Kí ló dé? Ojoojúmọ́ ni mo máa ń busy. Wà ní oní assignment, oní assignment. Tí ìbá ti fẹ́ bára mi ò yá ò ní wá.
Ó jẹ́ gbádùn jàre ìwọ. Ṣé mi ò sọ fún ẹ pé mo máa ń busy o? I told you now, mo ní mo máa always busy. And tí wọ́n gbé wá sọ fún mi pé o ti strong lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kó kàn jàjà wá sí ṣọ́ọ̀pù lónìí tó wá mú kankan nù. Ṣé o rò pé èmi máa wá sínú new site yẹn níbẹ̀ yẹn tó bó ṣe jìnnà yẹn? Ìwọ́n mú kan ní pé tó ń sáré lo opportunity yẹn kí wá ṣe lé kí ẹni o. Sọ fún mi busy gan-an, ó ní àwọn assignment kọ̀ọ̀kan tí mo ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So nǹkan tó mú mi busy nìyẹn, so má bínú ọ̀rẹ́ mi, má bínú.
Ṣé ọ̀rẹ́ mi, kí ni assignment gangan gangan tó ń ṣe? Gist mi, ọ̀rẹ́ mi.
Wo jẹ́ kí ni ọ mo ń bọ̀ ọ̀rẹ́ mi. Hello dear. Oh, again? Mo ti sọ fún yín náà, má máa send ₦10,000 sí mi mọ́. Ok, wàá send ₦10,000 sí mi nísìn, owó transport ló máa pè é o. Jọ kí ni ₦10,000 kí ló fẹ́ ràn? Tí mo bá gbé Uber wá sílé ẹ̀, ká ní Uber ló gbé wá sílé ẹ̀, ṣé ₦10,000 ṣó lè gbé mi ni? Ẹ fẹ́ máa send like bí 50,000, máa lè máa mi, you understand? Ẹ̀ ń sọ pé ₦50,000 ti pọ̀ jù fún mi, fún òróró mi. Ok, ìjà mo ti gbé ẹ, mo ti same here. Ẹ mo ti sọ same here, same here. Màá rí ẹ, màá rí ẹ, mò ń bọ̀, mò ń bọ̀, mo ti gbọ́, mò ń bọ̀.
Ọ̀rẹ́ mi, gist mi, ta ló ń bá sọ?
Olófòófó. Ok, how are you sure pé ọkùnrin ló ń bá mi sọ̀rọ̀?
Ọ̀rẹ́ mi, wọ́n kọ́ ni. Èṣù tí mo ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ni ẹ̀. Yàtọ̀ sáńgẹ́lì tí ó ṣẹ̀ṣẹ̀ bọ̀rẹ́ mi. Torí èrè máa sọ fún Smart pé ó send 10,000 sí ẹ, owó mọ́tò kìíní kan kìíní kan.
Ok o, àti gbọ́ o, Smart kan ni mò ń bá sọ̀rọ̀ o. Mo ní mo fẹ́ gist ẹ̀. Àìsàn náà tí mo sọ pé wà lọ́wọ́ mi yẹn, òun gangan lélẹ̀. Ṣé o rántí ọjọ́ tí Smart gbé wa lọ sí mini bar kan? Ṣé o rántí?
Mo ti rántí, ọ̀rẹ́ mi.
Yes, àmọ́ yẹ kó rántí máa kọ́ báyìí tó tóbi tí kò àjọṣe kò gbẹ̀ngbẹ̀ báyìí tó park mọ́tò sí ẹ̀yìn mi lọ́jọ́ yẹn. Ọ̀rẹ́ mi dá máa jí máa.
Ọ̀rẹ́ mi, ṣé kò ṣe pé o ti ń fẹ́ máa yẹn ṣá? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Anyways, ṣe rí èèyàn méjì ló máa ń fẹ́ra èèyàn. So ìsídà kí wọ́n máa fẹ́ yàn kẹ́ni yẹn máa fẹ́, àbí kó má fẹ́ nìyẹn kẹ́ni yẹn máa fẹ́. Àwọn kan tí mo rí wẹ̀ pé that man ó ń fẹ́ mi lóòótọ́, but èmi ò fẹ́. I told you na, mo ní màá yẹn carry. So nǹkan tá a kàn fẹ́ ṣe ni wípé kákan gba tọwọ́ ẹ̀ ká dẹ̀ tì sí kóòtù. Ayẹ carry mẹ́. Kí ló ń tó wá lanúlẹ̀ báyìí náà ó kọjá?
Ọ̀rẹ́ mi.
Tí pẹ́ ta ti ń já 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 ni wọ́n ní ìjà mi ti
Ọ̀rẹ́ mi, náà ọmọ yahoo ṣe ta ni kò dáa. Òun ni wà àti boyfriend ẹ Smart ẹ wájú ẹ wá. Ọlọ́run àkókò ṣàánú ayé yín.
Jọ́ nítorí ọlọ́, ìgbà wo ló fẹ́ tó já? Ó kò tiẹ̀ já rárá ni. Kí ló ń ṣe é nà ó? Jára ẹ kó jára kó má kàn jókòó sí kí ló ń pè é. Ó já kankan láti ìgbà tí mo ti mọ̀ inú ṣọ́ọ̀pù ẹyọ kan náà ni mo mọ̀ mọ́. Ó ní ju máṣíìnì jí yìí náà lọ láti ìgbà tí mo ti mọ̀ ẹ́. Láti ìgbà tó ti ṣe freedom iṣẹ́, máṣíìnì jí yẹn nìkan náà nìkan ṣe freedom. Ó nìkan ló ń gbé pé ó jára ẹ. Tó bá tún wá máa ránṣọ náà, àwọn àkúgbé tó kó síbẹ̀ náà wà tún rán sọ́rùn. Wọ́n mí náà, wọ́n mí má bá ṣe jáde bí wọ́n ṣe máa kit up. Wọ́n mọ̀ náà, ó jára ẹ, ó jára ẹ.
Ọ̀rẹ́, ṣé torí pé mo bẹ sòótọ́ ọ̀rọ̀ ló ṣe wá sọ fún mi pé èmi ò já èmi kó machine méjì sínú ṣọ́ọ̀bù? Ó ṣe ìwọ tó já bẹ̀rù mọ̀ pé ojú ẹ, ìwọ àti Smart ojú yẹn ajá, mo mọ̀ pé máa kóra yín padà wá bá mi ní ṣọ́ọ̀bù tí wọ́n ń wò.
Ìwọ lò ó ṣé tá a bá já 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 tó bá lóò já, èmi á fi ẹ́ sílẹ̀ ní o. Ṣùgbọ́n èmi tí ń bá tèmi lọ ṣàgbọ́n kó mo receive call sí pé mò ń bọ̀. So when you are ready láti já kó já.
Ọ̀rẹ́ mi, ó fi sílẹ̀.
Rárá, mi ò ní fẹ́ sílẹ̀, máa jókòó lé olórí bíbá yìí.
Ó máa ń lọ màá ní òun náà mú jókòó. Ó yá o. Báwo ni sòótọ́ ọ̀rọ̀ ó sọ fún mi pé ẹ̀mí ò já, mi ò ṣe gbá. Mo mọ̀ pé tójú yín bá já, ìwọ àti Smart ni ẹ máa kóra yín wá bá mi nínú bíbà. Ṣèbí mi ni mo jà, ìwọ tó já náà ó ṣe ń padà bọ̀ wá bí mi tí mo jà ń bí.
Àgbà wá búra béwé ò ṣe é rí. Káfogún ọdún pilẹ̀ wèrè ìjọ wo láàbùgì jẹ. Wọ́n ti yọ ọba òkúre ṣo fẹ́ dọ́lọ́. Okùn ọrùn kò yẹ àdìrẹ. Mr. MK ṣọ́ra ṣe. Àdìgbò kò ṣeré Mr. MK ṣọ́ra ṣe. MK.
Ké o, ọ̀rọ̀ yìí tó Joshua. Ẹ bá mi pe MK. MK, MK ké o, MK. Mr. MK o, ọ̀rọ̀ yìí tó Joshua.
Kó jà káàtì mi, kó jà káàtì mi. Àbí kó jà káàtì mi kí n tiẹ̀. Màá sọ̀rọ̀ àkáǹtì tó máa sẹ̀rẹ̀ sínsìn. 0159701897. Usman, 97. GT GT. Mo dúró. Usman, ṣé ìkọ̀ máa ṣe é? Kí n tẹ pẹ̀lú ọdún wà lẹ́yìn. Wonderful, Usman. Alert has been received. Usman, you are doing well. Wọ́n kọ́ tó kọ́ sìn. Sórí tí òkè ìyá rẹ̀ àti ti ẹjí lóṣù rẹ̀, 20 million, 10 10, 20 million. Tó bá wà tà, wàá fún ní pàṣẹ. Usman, tó bá tà ní 20 million, kò sí pàṣẹ fún ẹ o. Sórí 85% yìí, ó ní project o. Ṣíṣì ò lè gbà ní ẹ o. Àmọ́ tó bá ti ṣe tọ̀gbọ́n wà yẹn àti ajílóṣù yẹn, wàá gba 5 million yẹn pàṣẹ. Kò lè gbọdọ̀ kọjá èmi ìlọ because project tó wà lẹ́fún mi, mo gbọ́dọ̀ balance up. Mo gbọ́dọ̀ balance up léwu léwu. Jáde jáde, bàbá ìsọ̀rọ̀ later. Jáde baby. Jísáyé afa.
My love. Baby, thank you so much.
85.
That's why I love you. Thank you.
100 85.
But baby, 100 M la jọ sọ now. Is it?
Ṣí baby, ó dání mọ̀. Ó dání mọ̀. Ìgbẹ́ mi kọ́ jókòó tì í. Ẹ̀rù kí oníkéde, ẹ̀rù ké tí ò ní ké, ẹ̀rù ké ìdẹ̀rẹ̀ lọ pa. Sórí, ó gbọ́ tí mo sọ fún Usman pé ti ọ̀rọ̀ là àti ti ajílósùn.
Mo gbọ́ 20 M.
Ìwọ náà ló ní.
Oh my
God. Lọ 5 million orí ẹ̀ fún Usmanu kí fún tó kù ti ẹni.
No, baby, kúkú fún mi ní gbogbo ẹ̀, máa fi fọ́ ìwé mi.
Ṣé ìbéèrè báyìí ká ṣe yẹn? Jẹ́ ká fún Usman ní pàṣẹ. Ṣé ọkùnrin ló bá mi ṣiṣẹ́, òun náà sì lẹ́bí tó ń tọ́jú. Jẹ́ kó gba pàṣẹ 5 million tiẹ̀, 15 million. Wọ́n á pẹ́ ju alẹ́ yìí. 15 million á kọ́ ẹ̀ lára.
Oh, okay, alright, baby, I love you. Jẹ́ kí mi hàn wá tètè lọ.
A ò lè ṣe ẹ̀, já wọlé. Já wọlé. Mo ti ṣe kọ́ tó fẹ́.
Baby, stop it now. Baby, mo wà home. Ẹ babe, ó yẹ kó mọ date now.
Mo ti ṣe kí ló sọ sí?
Mo wà home now.
Ó lè wà ó. Ó lè wà ó. Jọ bá mi pa, bá mi pa jọ. Bá mi pa. Ọ̀fì ẹ̀, ọ̀fì ẹ̀, jọ jọ.
Ṣé o understand the thing is?
Má mọ̀ má bàa mi ṣe.
Red flag.
Kí ló lẹ́kìn mi? Jẹ́ kó wà ní green, jẹ́ kó wà green and white.
Baby, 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 baby. Solution wà. Ojú 4 days náà lọ. You know, one, two, three, four. Ojú 4 days.
4 days, 5 days, 5 days. Màá ti kú, màá ti kú, màá ti kú.
Baby, oh my
God. Baby, baby, 20 million. Màá sáré 20 million. Màá sáré.
Okay, baby, baby, stand up.
Stand up.
Just sit down. Sit down, sit down.
Sit down.
Ah, okay, babe, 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 hold on, hold on. Ó mọ nǹkan, ó gbogbo tí mo sọ, I told you pé just 4 days ni, but ó bá mọ nǹkan, ó possible kó jẹ́ pé ọ̀sán yìí nǹkan ni ó máa tọ́. Ṣọwọ́n tó bá ti wọ lọ́sàn-án yìí, màá kàn gbé wa ni, màá kàn gbé wá bá ẹ ní alẹ́ ni. Wàá wá ṣe kọ́kọ́ fún mi o, bàbá mi sọ fún ọ ní ọ́fíìsì yẹn wípé o ò lè wá. Kí ló tẹ̀ fẹ́ sọ fún wọn lọ́fíìsì yẹn gan? Pé kí ni wọ́n lọ lọ́fíìsì?
Ọ́fíìsì yẹn! Ọ́fíìsì yẹn! Kí ni ọ́fíìsì mi?
Bọ̀ ṣé wàá lè mọ kí ló lè 3 weeks èmi àti ẹ a máa jọ wà nínú ilé yẹn, a kò máa ṣe.
Ẹ bá mi pe MK. MK.
Ó tutù.
MK kéké o, MK. Mr. MK o, ọ̀rọ̀ yìí tójú.
Bọ̀dá mi, ẹ ní sùn. Bọ̀dá mi, ní láìpẹ́ gbogbo ilé tẹ̀ ń ṣe yìí o. Ẹ ṣe wá ń ṣe bí obìnrin. Ẹ stop ẹ, ẹ jòkó.
Àní gbogbo nọ́mbà àwọn ilé ìgbọ́mọ sí.
Bọ̀dá mi, ẹ jòkó.
Olówó.
Ẹ̀yin tẹ́ pè mí pé kí n máa bọ̀, ẹ fẹ́ kí nǹkan sort ni. So ẹ jòkó, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ jòkó, ẹ jòkó.
Ẹ jòkó. Ẹ̀gbọ́n tó ṣe mọ̀ kan, ọ̀rọ̀ ò lè le títí káfò bẹ́ẹ̀. Ẹnu náà la máa fi sọ, a máa sort ẹ̀ out. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni kẹ́ ẹ sọ fún mi.
Àbúrò, nǹkan ṣe mí.
Kí ló ṣẹlẹ̀?
Kò tẹ̀wé pé òkè o, ilé dá o, kí ló lè ṣe o, jẹ́ kí n ṣeré lọ, kí tẹ̀wọ́n ṣe fàájì díẹ̀ o. Ní ìrọ̀lẹ́ ọjọ́ ìgbésí láti fi iṣẹ́ tí ò sí náà, ìdọ̀ pé àti tọ́jú ẹlẹ́tọ̀ ní ìrọ̀lẹ́ àwọn neighbors nígbà tí ń fẹjọ́ sùn láwọn association pé èmi máa ń disturb, èmi máa ń ṣe bí olówó kí náà pé kọ́kẹ́ jẹ́ kí n má kọjá ẹ̀, jẹ́ kí tẹ̀ ṣeré jáde. Mi ò ṣe lẹ́yìn lọ ìdẹ̀ pàdé. Ó rántí ibi kan tó sọ pé mo rẹ̀ sí nísàlẹ̀ pé káìpọ̀ wà bẹ́ẹ̀.
Bọ̀bọ̀ tó ga pupa yẹn tó ní irùngbọ̀n kan bíi tèmi báyìí.
Ó máa pàdé pẹ̀lú àwọn ọmọdé méjì. Smart o, ṣé wọn nìkan ló mú ọmọdé méjì yìí ni? Ló bá ní à rárá o, pé àwọn street sister wọn ni o. Street sister, ojúlówó ṣàánú o, bẹ́ẹ̀ kó tẹ̀ fún mi nìkan ní àwọn street sister kí ló máa tọ́jú ẹ o. Ló bá yẹ kò sí problem o, pé kí n lọ mú èyí tí mo fẹ́ o.
Gbogbo ẹ̀yin náà ẹ kò kù, ó yẹ kẹ́ ti fi gbogbo ìwà yìí sílẹ̀, ó yẹ kẹ́ ti fi gbogbo ẹ̀ sílẹ̀. Gbogbo ẹgbẹ́ yín ta mọ̀ ló ń rì má rì tó ń bá force situation tẹ force, kò ń ṣẹ̀yìn nìkan náà bọ̀ ẹ èmi ọmọ o, ọ̀la ọmọ o, ìgbà wo lẹ fẹ́?
Àbúrò mi, tí bá máa rì má rì gan, ṣe bí nìkan ni màá ti bẹ̀rẹ̀, mo lè ní kí n bẹ̀rẹ̀ láti orí street sister.
Bọ̀dá mi, ṣé kí n má parọ́ fún yín, ẹ ti fall victim. Sincerely, ẹ ti fall victim. Imagine 100 million fóbìnrin. Ṣé mo bọ̀bọ̀ smart tẹ sọ pé tú ẹ lọ ṣe pàdé yẹn, ìgbà tèmi kọ́kọ́ máa mọ̀ tẹ fi ṣàlàyé ọ̀rọ̀ bóyá ilẹ̀ kan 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 bẹ́ẹ̀, èmi kan doubt your mind pé bọ̀bọ̀ yẹn scammer ló máa jẹ́. Ṣe ìkan ti gbá yín, ẹ̀yin gan fúnra yín, inú mi dùn somehow, inú mi dùn, mi yẹn parọ́, torí pé ayé yín ti rú, ayé yín ti bàjẹ́. Sincerely, ayé yín ti rú, ó ti dojúrú lẹ́yìn. Ṣé wọ́n ti 2 weeks ago tí mo fi pè é lórí ọ̀rọ̀ contract kan tí mo fẹ́ gbà, tẹ fi jẹ́ kí n lose contract yẹn on the name of pé kò sówó lẹ̀ tẹ máa yá mi láti fi execute ẹ̀. Ẹ̀ dẹ̀ lè rí ₦100 million. Bọ̀dá mi, ẹ rí ₦100 million kó fóbìnrin.
Àbúrò, má kì í gègé sẹ́yìn mọ́, ìgbà yẹn kò sówó lẹ̀ ní.
Ẹ má bá mi sọ yẹn, ẹ má bá mi sọ yẹn. Ẹ sọ pé kò sówó lẹ̀, ẹ lè rí 100 million send sóbìnrin.
Ẹ ìgbà yẹn mo ti wọlé.
Lórí pé kẹ wọlé kẹ jáde.
Mo ti wọlé yìí mo.
It is well. Ẹ mọ ọkọ tó ṣẹlẹ̀. Ṣé tí wàá wá bọ̀bọ̀ yẹn délé àbẹ ti pè?
Nígbà tí mo pe nọ́mbà sí bèbí tí ò lọ, mo á rò pé òkè ó dà pé mo sì mọ ilé Smart, because ṣé èdè táwọn sọ yìí mi ì mọ ibi tó ń gbé o. Gbogbo nọ́mbà tó fún gbogbo ẹ̀mí ò lọ́mọ́ o. Tí máa délé Smart, wọ́n mà ní Smart tí kó jáde lánàá.
Ó ti kó jáde ní.
Smart relocate.
Bọ́ ẹ sọ fún mi pé ìjẹta ni ọ̀rọ̀ owó yẹn ṣe.
Ìjẹta yóò ní Smart relocate lánàá.
Wow, that's good. Ṣe é pé smart gan ti smart.
Àmọ́ Ọlọ́run ló délé fún ọwọ́ Smart kó jáde.
Very good, very good. Now ẹ̀yin gan fúnra yẹn ti gbà pé wọ́n ti gbà yín. But nǹkan tí màá ṣe ni pé ẹ̀gbọ́n, ẹ ti pè mí sí màtá yìí, mo lè máa bá yín dá sí i. Gẹ́gẹ́ bí àbúrò, máa ro talájọ.
Àwọn ọ̀gá pè é.
Ó ní bá ṣe máa ṣe. Àti smart o, àtọmọ yẹn, ẹ máa rí wọn.
Máa wọ̀.
I'm telling you.
Máa wọ̀.
Ẹ má
Tó bá yẹ bá mi ṣe tí mo ní wọn, máa jọ ẹ lójú.
Ẹ má worry.
Máa jọ ẹ lójú torí pọ́tà tó lè lùzẹ̀ àpadà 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 géèlè padà. Is it this stupid?
Hello? Bọ̀dá mi, ẹ ní sùúrù, kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ ló dọ̀tun. How far? Níbo ló wà? Ok, ó wà lọ́fíìsì. Very good, very good. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ní matter kan tó ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n mi ló ṣẹlẹ̀ sí. So mo fẹ́ wá rí ẹ, màá kú wá rí ẹ lọ́fíìsì nìyẹn. Ìyẹn ò ń ṣe problem, ìyẹn ò ń ṣe problem. Alright, tí bá ti kúrò lọ́dọ̀ wọn báyìí, ọ̀dọ̀ ẹni mò ń bọ̀. Ok, no problem, no problem. Alright, ó ṣé gan.
Ó sọ wípé wọ́n tó sọ fẹ́ mi la ó kò tó fún wa rí mi.
Bọ̀dá mi, ẹ ní sùúrù. Ẹni tí mo pè, ṣé mo bó ṣe jẹ́ ni? Ẹ mo bó ṣe jẹ́ náà, ṣé mo máa ṣàlàyé fún lórí fóònù pẹ̀lú ìwé ₦100 million kan ní fún mi?
Ó bá ti sọ fún èèyàn.
Ẹ wo, màá get back sí yín tí n bá ti débi tí mò ń Bọ̀dá mi, ẹ jẹ́ kí mi wá máa lọ náà.
Wàá jẹ́ bàtí mi ni.
Ṣe ti gbọ́? Ẹ jẹ́ kí n wá máa lọ. So bó bá ti jẹ́, màá get back sí yín. Bọ̀ ẹ̀yin ẹ má worry, ẹ fọkàn ara yín balẹ̀.
Ẹ bí ó tún fẹ́ lọ mọ́tò.
Ẹ bá mi pè
Bọ̀dá mi, ẹ̀yin fẹ́ fún èmi lówó mọ́tò. Ẹni mi ló ti yé mi torí pé wàá nu problem náà mu. Abẹ́yìn kọ́ ṣe rántí?
Kò sígbà tí mo wá síbí tí bá ní ibì kan tí mo ń out of cash ṣe bẹ́ẹ̀ ni ọmọ kò sí problem àwọn ọmọ ọ̀sẹ̀.
Ìjọ wo láàbùgì jẹ? Wọ́n fi ẹjọba ò ṣàwúre ṣòfẹ́ dọlọ́run. Okùn ọrùn kò yẹ àdìrẹ, Mr MK, ẹ ṣọ́ra ṣe. Adigunukun fikú ṣeré, Mr MK, ṣọ́ra ṣe. MK o, ọ̀rọ̀ yìí tójú ṣúwa. Ẹ bá mi pé MK.
Ẹ̀rí sọ pé gbogbo àwọn kìíní yóò ti wá pọ̀ jù báyìí lọ́dún gbogbo properties tá a ti ní tẹ́lẹ̀.
Lóbi kò sí ọ̀dọ́ pọ̀ ń bẹ́ẹ̀. Orí ilẹ̀ àti ilé lówó wà ń sìn, you understand? Orí property lówó wà. Táwọn in the next 5 years sí táwọn àyìn sì wáyé, ó tún máa wọ́n jọlé lọ, you understand mi bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣó tẹ́ mú nǹkan tí wọ́n bá ti ń ṣe landlord meeting, máa ní láti join wọn.
Kódà tí mo máa sọ fún wọn wípé kó má máa da ilẹ̀ sí ibẹ̀ yẹn mọ́.
Because mi ò ní láì bí wọ́n ṣe ń da ilẹ̀ káàkiri síbẹ̀ yẹn, wọ́n á lè stop ẹ̀.
Sí àwọn ṣe problem.
Má jẹ́ ká gbàgbé jáde. Mọ́tò yẹn kó tó sọnù àwọn.
Balẹ̀ náà, mọ́tò ń bọ̀, yóò Venza.
O ṣàmọ̀ pé Venza ni mo ní mo fẹ́. White.
Mo mọ̀ pé white ni máa ń láì.
How is that Dọ̀tun? How far now?
Báwo ni smart?
How you dey?
Ọjọ́ mẹ́ta.
Ah, kí wàá ṣe ládùúgbò yìí?
Ṣiṣẹ́ gbé wá síbí ni.
Not really. Iṣẹ́ náà tó gbé wa wá sí ìgbà yìí. So,
Ẹ̀rọ ìfàmìṣá ní èmi ẹ̀mùké. Ó ti yá oyè èmi ẹ̀mùké ní kẹ̀kẹ́. Ẹ̀mùké tẹ̀ ní ké. Ẹ̀mùké ní developer. Ìwọ́n rò pé wọ́n lè gbá èmi àbí?
Ní sùúrù.
Ó lè gbá mi mẹ́.
Calm down.
Èmi 10 million gbà.
Calm down. Calm down. I know you are smart.
You are smart.
You're smart.
Ṣé ojú ṣe é lélẹ̀?
Smart. Mo mọ̀ pé o smart. Tó bá try anything stupid, màá fi gbọ́ orí ẹ̀.
Guy to guy, dájọ́ sọ̀rọ̀.
Mo bí ẹ̀yìn. Ìyàwó olè, ọkọ olè, ẹgbẹ́ mi ₦100 million. Ẹ bá ń sọ nídìí bébí kí n díẹ̀ ní orí. Ẹkọ ọ̀rẹ́ darí.
Mo bá ṣù.
Bébí kí n díẹ̀. Bàbá ògbà mi tó gbà mí, òun gba 100 million. Ṣé ìyàwó ìyá yín tó ṣe 100 million rí? Èmi ẹ̀mùké ẹgbà mi gbà mi gbà á. Ah, mi ò ní ra àwọn fuck up ẹ̀mùké. Ah, ẹ̀mùké fuck up. But notwithstanding, mo ti mú ẹ jẹ́ sẹ́wọ̀n bí ìsìyà nítorí mi ní fílẹ̀ péjẹ wa mi ní fílẹ̀. Màá mẹ́sàn pé mo sì ń dé bẹ̀rẹ̀ báyìí, ẹ̀ ń mọ̀ oníṣojú mi báyìí tó fi ń lẹ̀ ẹ̀ ní kúure ẹgbẹ́ mi ẹ̀mùké, èmi ẹ̀mùké the developer, ẹ̀mí ṣe eré ẹ̀mọ́.
Ẹ bá mi pè ẹ̀mùké, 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 ẹ̀mùké kéké o, ẹ̀mùké, Mr MK o, ọ̀rọ̀ yín tójú ṣùwà. Ilẹ̀kílẹ̀ kọ́ tẹ́nìkan ò kọ́ rí, Mr MK yé ṣe bí alákọ̀rí, àgbà wà búra béwé ò ṣe é rí. Káfogún ọdún pilẹ̀ wèrè, ìjọ wo láàbùkì.